Abiyamọ ooo! Ah! Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ibo lẹ wà? Ẹ dìde. Muyideen tàtàjà, Muyideen ẹkú lọ yín. Ó ti di oní POS o. Yé, ẹ gbà wá o, ẹ dákun. Ṣé Muyideen ò ní fi gbogbo owó POS ta bàbá Ìjẹ̀bú tán báyìí? Ah! Ṣé Muyideen ò ní fi gbogbo owó POS ta bàbá Ìjẹ̀bú tán? Ah! Gbogbo ẹ̀yin tẹ́ ṣí POS fún Muyideen, ẹ nílàáká ìlórí o. Ah! Ẹni tẹ́ mọ̀ wípé jẹgúdújẹrá ni. Ah! Gbogbo owó ló máa fi play bàbá Ìjẹ̀bú tán. Ẹ wá rí business gidi kọ́kọ́ ṣí fún, àfi POS, POS. Ah! Muyideen, hey, Ọlọ́run o! Ẹ̀yin abiyamọ ayé, bolẹ̀ wà? Ẹ̀yin abiyamọ ayé, bolẹ̀ wà? Ẹ dìde, ẹ dìde. Muyideen ti jó ní POS o báyìí nísìn, báyìí, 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 báyìí nísìn. Ẹ gbogbo owó POS ni yóò fi tẹ bàbá Ìjẹ̀bú tán. Ẹ̀yin ẹ̀ wò ó, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ, ìkúnlẹ̀ abiyamọ. Ẹ mọ̀ kó tó pa mí lẹ́kún, owó tó fẹ́ máa fún àwọn customer ló pa mí lẹ́kún o. Eléyìí máa fowó ta bàbá Ìjẹ̀bú tán o. Yéé, ta ló gbégbá POS fún ẹ? Kódà kẹtẹ kẹwàá fún lákàdá kó máa wà kàdà kó máa fi gbèrò gan, ṣé kò wá pè kẹwàá kàdà fún kó fi máa gbèrò, àbí kẹwàá kí lórúkọ ẹ, kẹwàá taxi, kẹwàá taxi kan fún kó fi máa pick èrò, kó fi máa gbèrò. Ẹ wọ́n lọ́wọ́ kù POS fún POS. Muyideen máa jẹ, ó máa jẹ gbárùn. Muyideen máa jẹ gbárùn. Ẹ pípù yìí, ẹ rọrẹ́rẹ́ Muyideen o. Gbogbo ẹ tẹ open POS fún Muyideen, ẹ rọrẹ́rẹ́ o. Wàláì, ẹ ro ire wò rárá rárá. Ẹ fẹ́ lọ síwájú fún, ẹ dẹ̀ fẹ́ dáadáa fún. Yes, gbogbo ẹ tẹ open POS fún Muyideen, ìkànnì yín. Muyideen tẹ mọ̀ wípé ó máa fi gbogbo owó ta bàbá Ìjẹ̀bú tán, ẹni tí ò gbọdọ̀ rí cash sójú báyìí. Ẹ máa wá kówó bundle fún àwọn èèyàn, àwọn èèyàn máa withdraw, àwọn máa ka cash fún wọn. Gbogbo ìdajì owó náà fi pé bàbá Ìjẹ̀bú. Ẹ̀yin tẹ open POS yìí, ìkànnì, ẹ fẹ́ jẹ́ kọ́mọ yẹn nílọ síwájú, ẹ fẹ́ jẹ́ kí Muyideen nílọ síwájú. Yes, ẹ fẹ́ jẹ́ kí Muyideen nílọ síwájú, torí pé kí ni? Ẹ ti mọ̀ wípé POS yẹn kò lè nílọ síwájú. Ẹ ti mọ̀ pé a fi gbogbo owó yẹn ta bàbá Ìjẹ̀bú tán ni. Ah, ẹ̀yin abiyamọ ayé, dìde torí ọlọ. Ah, ẹ ẹ ẹ àná abiyamọ sì ń ṣe mí. Ah, àánú abiyamọ ń ṣe mí. Yé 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 yé, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o. Ah, ah, Muyideen oní POS sọnù, Muyideen oní POS sọnù. Muyideen, ẹkún yanyin, ẹkún yanyin. Muyideen, kí ló ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí? Ó tiẹ̀ wá fẹ́ yín ẹ̀ fún wa, ó fẹ́ yín eyín ẹ̀yẹn, ó fẹ́ fi wa mọ́ dáadáa. Kí ló ṣẹlẹ̀? Àfá Muyideen, Àfá Muyideen, kí ló dé? Why, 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 why? Eyín yẹn ẹ̀ ṣì wà lẹ́nu jẹ́ mẹ́ta yìí, kí ló dé? Àfá Muyideen, àfá oní POS, POS sọnù. Ìyẹn abiyamọ yẹ, ẹ má wo ní ìran, ẹ dákun. Wọn ò fẹ́ lọ síwájú fọmọdé yìí ni. Ẹ lẹ́yìn tẹ́ mọ̀ kó máa fi gbowó pé bàbá Ìjẹ̀bú, ẹ tó wò lè dúró, tó wò lè dúró lọ́wọ́ ẹ̀. Ha, Muyideen, tiẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ti rún jìkìjìkì. Ah, Muyideen kò tiẹ̀ kò mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́ láyé ẹ̀. Ah, gbogbo life Muyideen ti ó ti dojúrú mọ́ra wọn, ó ti dojúrú. Ẹ̀yin náà ẹ rí ní ẹ̀wùn kan, ẹ̀wùn kan. Ẹ̀yin náà ẹ̀wùn kan, ẹ̀wò Muyideen tó fẹ́ ṣe àfà, tó náà fẹ́ ṣe àfà. Ẹ bó ṣe tó ń gbé lẹ́yìn àfà, mo ń bọ̀ o. Ẹ bó ṣe tó ń gbé, tó ń gbé burúkú burúkú lẹ́yìn àfà. Kálẹ̀ mi ni wo ajá ṣégeyà wàláì. Ṣẹ́rí ẹlòmíà kọ̀ rò pé bóyá mò ń ṣeré, ẹlòmíà rò pé bọ́dà mi àṣìṣe Ọlọ́run dáre, ẹlòmíà rò pé bóyá mò ń ṣeré ni. Wàláì, ẹni tó open POS fún Muyideen yìí, Wàláì, kò fẹ́ ìlọsíwájú fún Muyideen, kò fẹ́ lọ síwájú fún, nítorí pé kí ni gbogbo ìdajì owó tó yẹ kó fi, tó yẹ kó fún customer láfi pé Bàbá Ìjẹ̀bú tán. Business tó fit Muyideen òun ni pé kó máa ta nǹkan, kówó yẹn dẹ́ máa bọ́ sí lọ́wọ́. Owó ọjà tó bá tà yẹn kó máa bọ́ sọ́wọ́ ẹlòmíì, kó máa bọ́ sọ́wọ́ rẹ̀. Tẹ́ bá fẹ́ jẹ́ kó ṣe business kó dẹ̀ ní lọ síwájú. But POS tẹ́ gbé fún yìí, ẹ̀yin náà ti mọ̀ pé kò lè ní lọ síwájú láyé. Ẹ fi mọ̀ gbé POS fún. Ìkànnì yín o, ìkànnì yín o, ìkànnì yín o, ìkànnì yín o. Ẹ̀yin náà wò, ẹ bó ṣe tó ń gbé, ẹ wò, ẹ wò, ẹ wò àfa lọ́la, ẹ wò àfa lọ́la.
Pè bí elédè ṣe kọ́ ó lè mọ̀ túmọ̀ ẹ̀.
Ẹ wò àfa lọ́la.
Pronunciation ló ṣáájú mímú.
Ẹ wò àfa lọ́la, ẹ wò àfa lọ́la.
Bí elédè ṣe kọ́ ó lè mọ̀ túmọ̀ ẹ̀. Pronunciation ló ṣáájú mímú. Ìgbẹ́ Yorùbá rí pé ó lè mọ̀ túmọ̀ ẹ̀. Ìyẹn lọ́pàá tó fi jẹ́ pé àwọn bàbá wa ń jọ Ọlọ́run mọ́sá àṣàlékún, Ọlọ́run bá ní kẹ́ gbogbo àwọn tó ti lọ, bá ní ṣàánú àwọn tó ṣẹ́kù. Àwọn bàbá wa ń jọ tí wọ́n bá lọ kéwú, wọ́n kọ́kọ́ kọ́ èdè àáfàá tí wọ́n lọ kéwú lọ́dọ̀ rẹ̀ kó tó kọ́ kéwú. Bí wọ́n fi bá pẹ́ lé kéwú àwọn àgbájọ àyíngbà kófin àgbégbà kófin ní àrà wo àbùbá sẹ́lẹ̀ Yorùbá nù, sẹ́lẹ̀ Yorùbá ni ṣílè ruwa, èdè Haúsá ni. Ẹni tó bá bẹ̀rẹ̀ kí wọ́n lọ́dọ̀ àwọn Haúsá níjọ́ yóò kọ́kọ́ kọ́ èdè Haúsá o, torí pé inú ó fi rọrùn láti lè gbọ́n tí ó wíyé. Mr. Jamiu Adégúnwà, ẹni tí ó bá ṣe wáàsí pẹ̀lú Kùránì àtàdé ìjàrẹ́bì yóò kọ́kọ́ gbọ́ èdè Lárúbáwá yé. Ṣílè ruwa, ṣílè ruwa, ìtumọ̀ rẹ̀ ní pé ṣìn tá a pè tá a fọ̀ tó jáde lẹ́nu, ruwa ruwa omi ní jẹ́ bẹ́ẹ̀.
Ṣé lè ẹyẹ èèyàn, ṣé lè jáná sí báyìí? Ẹ wèrè tó tó ń gbé lẹ́yìn àbá, ṣé lè jáná sí báyìí? Ṣé lè ṣe mú lọ sóde báyìí? Wèrè tó ń sùn lẹ́yìn àbá, ẹ kálẹ̀yìn mi ló bá wà ní wàláì, wọ́ wá jẹ́ mọ́rò, wá jẹ́ bàbá mọ́rò gidi. Ìgbà ìfọ́rùn, ìgbà tí rìsẹ́ẹ̀tì ni wàá jẹ, ìgbà tí rìsẹ́ẹ̀tì gidi ni wàá jẹ wàláì. Ah ah, ẹ tó tún wò náà, ẹ wo bí wèrè ṣe ń sùn, ẹ wo bí wèrè ṣe ń sùn.
Pè Bí elédè ṣe kọ́ ó lè mọ̀ túmọ̀ ẹ̀.
Ọ̀lẹ́ ń tàlẹ́ àfa.
Pronunciation ló ṣáájú mímú.
Ẹ wo, ẹ wo, ẹ wo kan.
Ìgbẹ́ Yorùbá rí pé ó lè mọ̀ túmọ̀ ẹ̀. Ìyẹn lọ́pàá tó fi jẹ́ pé àwọn.
Ẹ dẹ́kun, ẹ wo, ẹ wo àfa lọ́la, ẹ wo àfa wa lọ́la ló ń tó ń gbé lẹ́yìn àfa yìí. Ẹ Ọlọ́run, Ọlọ́run á ṣàánú wa o yéé. Ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé ìyàwó Muyideen, Mrs Ìbùkún, àwọn people yìí wọ́n ti ti ọmọbìnrin yẹn kan ògiri. Wàláì, gbogbo alámọ̀ wípé ọmọbìnrin Ìbùkún yẹn, ìyàwó Muyideen, gbogbo àmọ̀ wípé she is very gentle, kò dẹ̀ fẹ́ wàhálà, kò dẹ̀ like wàhálà. But àwọn people tó wà lẹ́yìn Muyideen yìí, wọ́n ti ti ọmọbìnrin yẹn kan ògiri. Bẹ́ẹ̀ ṣe wá tí kan ògiri yẹn, àwọn ò ní wá gbà, àwa máa wá dúró tó ọmọbìnrin yẹn tán o. A máa wá jókòó tì yín, a máa máa fọ́yà yín back to back. Ṣe rí Àgbàlá Gabriel tẹ̀ ń wọ̀nyí ò gbọ́dọ̀ ṣubú sẹ́ẹ̀. Tó bá ṣubú, ebi máa pa àwọn èèyàn. Nigeria is very very, Nigeria lọ́wọ́lọ́wọ́ báyìí, Nigeria ò dá báyìí. Ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣé tí ẹ bá wá gbèrú Àgbàlá Gabriel yẹn, tẹ bá wá gbé ṣubú, gbogbo àwọn arúgbó tó pọ̀ bámbám tó máa ń jẹun ọ̀fẹ́ yẹn, níbo lẹ fẹ́ kọ́ ti máa jẹ? Ṣe ti open canteen kalẹ̀ fún wọn tó máa jẹun lọ́fẹ̀ẹ́ ni kẹ́ tó gbé Àgbàlá Gabriel ṣubú? Gbogbo yín tẹ́ ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, tẹ́ fẹ́ gbé ṣubú dandandandandandan, ẹ ṣe ronú wípé à àwọn èèyàn pọ̀ lábẹ́ ọmọkùnrin yìí. Ẹ ṣe ronú ẹ, kò dáa, ẹ kò dáa. Ẹ wá sún ọmọbìnrin yẹn, ẹ wá sún kàn ògiri títí débi pé ọmọbìnrin yẹn fi wọ́n ṣépè. Ọmọbìnrin yẹn ò ṣépè yìí láyé. This is the first time. Nígbà tí bàbá mi ọ̀nà òdodo tọ́lọ̀ Tó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel lánàá. This is the first time tó mo bí nìyẹn máa ṣe kí ni tó máa ṣe pé ẹ jẹ́ n play pé yẹn. Mo ti kọ́kọ́ play ẹlẹ́ẹ̀kan. Mo ti play ẹlẹ́ẹ̀kan, ẹ jẹ́ tó tún play fún mi.
Kọ yín fún gbogbo ayé.
Èmi ní Ìbùkún Olúwa. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri social media. Tipẹ́tipẹ́ mo ti fẹ́ jáde, but mo ní sùúrù, mo ní sùúrù. But this time around, mi ò lè ní sùúrù mi because kíní yìí ó rampant. Gbogbo show tí Olúṣọlá Yusuf máa ń ṣe pátá náà ti máa ń sọ. Mo lè kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ fi ránṣẹ́ sí Mufti Manchester. Mo fẹ́ fi ránṣẹ́ sí àáfàá tó pe rẹ̀ ń fọlọ́runṣọ́, àáfàá jìgìnni bóyá rìngìnì wọjà dẹ̀nà pé òun àti àáfàá lẹ́gbàá àti Olúṣọlá Yusuf. Ìbádákẹ́ bẹ̀rù Ọlọ́run gidi.
Ṣé rí ìdí tí mo fi support ọmọbìnrin yìí? Ẹ mọ̀ ìdí tí mo fi support ẹ? Ìdí tí mo fi support ẹ ni pé, ṣé rí ọmọ yẹn, ọmọbìnrin yìí, wọ́n ti sunkún gidigidi gan. Seriously, wọ́n ti sunkún gidi. Èmi náà má dẹ̀ bá ṣépè gbogbo àwọn tó ọmọbìnrin yẹn ṣépè fún, èmi náà máa bá ṣépè fún àwọn náà, máa ṣépè fún gbogbo àwọn tó ṣépè fún mi, máa assist ẹ pẹ̀lú pé àwa máa wá dúró ti tán. Yes, àwa máa ṣe kí ni? A máa dúró ti tán. Muyideen, lọ sí court kó lọ divorce ọmọbìnrin yìí náà, kó lè move on, kó lè move on ìgbésí ayé ẹ̀. Olórí burúkú ni ẹ. Ìwọ ló ti di oní POS òjijì ńsìn ẹ. Ọlọ́wà ṣàánú wa. Ẹ máa gbọ́ nìṣó, ẹ máa gbọ́ wèrè nìṣó. Ah, oníwèrè, ẹ máa gbọ́ ìyàwó Muyideen nìṣó. Kò ń ṣe wèrè, òun kọ́ mọ̀ pé wèrè o. Muyideen mo fẹ́ pín wèrè.
Gidi gan, because ọ̀rọ̀ ṣojú yín. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, ká dẹ̀ fi tó díẹ̀ tí òtítọ́ bẹ̀ Fi múlẹ̀.
Ká fi wọn múlẹ̀. Lágbà.
Ẹ wádìí nǹkan kan. Muyideen náà onírọ́, oníjìbìtì tó ń parọ́ fún yín pé àgbàlá ń bá ẹ̀mí sùn kí a tó ṣe wedding. Gbogbo ọkùnrin àgbáyé, ẹ bọ́ síbi kẹ́ wá gbọ́rọ̀. Ọ̀rọ̀ ẹ̀ mo kàn fẹ́ bí yín ni. Ǹjẹ́
Ṣé ẹ mọ̀ pé nǹkan tí ọmọbìnrin yìí sọ yìí, nǹkan tó ọmọbìnrin yìí sọ yìí, ẹ kíní yẹn ó ń bà nínú jẹ́ gan seriously. Ká ní pé ọmọbìnrin yẹn, ká ní pé kò bá rí àwọn èèyàn support ẹ̀ ni, ẹ ó lè gbé nǹkan jẹ kó parẹ́, wàláì. Ká ní pé Àgbàlá Gabriel ò bá strong ní ibi tí wọ́n fún Àgbàlá Gabriel, tí wọ́n ṣe fún tán, tí wọ́n fún pínpín pínpín pínpín, tó bá jásí pé pásítọ̀ yẹn ò bá strong ni, pásítọ̀ yẹn á ti ní depression, á ti gbógun jẹ kó tó máa parẹ́. Ṣẹ́ni ọmọbìnrin Ìbùkún yìí àti pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, wọ́n fún wọn pín. Ká ní pé wọn bá strong ni, wàláì, wọ́n ti gbógun jẹ, wọ́n ti para wọn, wàláì. Oníkan tí wọ́n ṣe fún àwọn èjì yẹn, wọ́n fojú wọn rí mẹ́wàá. Ẹ máa gbọ́ níṣó, ẹ máa wo ìbéèrè, ẹ máa wo ìbéèrè tọmọbìnrin fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin o. Ẹ máa wo ìbéèrè yẹn o.
Mo fẹ́ fi ránṣẹ́ sí àáfàá tó pe rẹ̀ ń fọlọ́runṣọ́, àáfàá jìgìnni bóyá rìngìnì wọjà dẹ̀nà pé òun àti àáfàá lẹ́gbàá àti Olúṣọlá Yusuf. Ìbádákẹ́ bẹ̀rù Ọlọ́run gidi gan, because ọ̀rọ̀ ṣojú yín. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, ká dẹ̀ fi tó díẹ̀ tí òtítọ́ bẹ̀ Ká fi múlẹ̀.
Ká fi wọn múlẹ̀. Lágbà.
Ẹ wádìí nǹkan kan. Muyideen náà onírọ́, oníjìbìtì tó ń parọ́ fún yín pé àgbàlá ń bá ẹ̀mí sùn kí a tó ṣe wedding. Gbogbo ọkùnrin àgbáyé, ẹ bọ́ síbi kẹ́ wá gbọ́rọ̀. Ọ̀rọ̀ yìí mo kàn fẹ́ bí yín ni. Ǹjẹ́ ṣe lè gbarú ẹ̀ kí èèyàn kó máa báyàwó yín sùn, kẹ́ẹ̀dẹ̀ ká one on one, kẹ́ẹ̀dẹ̀ tó wá sọ pé ní ẹ náà lẹ fẹ́ bá ṣe wedding?
Ìbéèrè rẹ o.
Níbo náà ṣerú ẹ̀?
Ìbéèrè yẹn Ìbùkún, mo fẹ́ kó béèrè béèrè yẹn sí i. Àwọn èèyàn ti wà pẹ̀lú wa gan o. Ẹ jẹ́ bá ní sí à program yìí.
Ọkùnrin wo
Ìbùkún ìyàwó Muyideen òun lẹ̀ ń wò yìí o.
Ọkùnrin wo ló wà ní ayé tó jẹ́ matured person, or jẹ́ ká sọ pé advance, tó ká ìyàwó ẹ̀ pé ẹnìkan, ọkùnrin kan ń bá ìyàwó ẹ̀ sùn, tó dẹ̀ tún mú tó tún máa bá ṣe wedding after yẹn?
Allah akbar.
Ọkùnrin wo ló lè gbarú ẹ̀ kó jáde síta kó wá búra ẹ̀, tó jẹ́ pé wọ́n á bá ìyàwó ẹ̀ sùn báyìí, á dẹ̀ tún lòun máa bá ṣe wedding? Muyideen bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀, kò ní any clean evidence kankan.
Wàláì, ṣe rí ìbéèrè tọmọbìnrin yìí béèrè lásán ẹ, wàláì tàláì, ó ti clear everything wípé Àgbàlá ò mọ̀ nípa anything. Wàláì, ìbéèrè lásán, ìbéèrè lásán tọmọbìnrin yìí béèrè yìí, Ó tó ní o, wàláì. Kẹ́tẹ̀ serious, gbogbo àwọn ọkùnrin ṣàlè gbarú ẹ̀ lóòótọ́. Zubairu kọ́ ìwọ ọ̀dà kò fẹ́ dáa fún ẹ, ó yá wèrè ní. Ṣé mo invite ẹ wá ibà? Ṣé dandan ni kò wá wò mí ni? Zubairu kọ́ wíwú láàbí kí lórúkọ ẹ? Ṣé mo invite ẹ ní? Orí ẹ̀ dàrú ni. Ṣájọ́ wà ní ẹgbẹ́ kan náà ni? Ṣé mo invite ẹ ni? Ṣé dandan ni kò wò mí ni? Ṣé èmi mo ra fóònù fún ẹ àbẹ́ mi mo ra data fún ẹ? O lè scroll up ni, wàá lè block mi dànù. Dandan ni kò comment sí sórí page mi ni? Lórí burúkú jẹ́ block wèrè kúrò bí. Tó bá láìkọ̀ tá à ń sọ, wà dẹ́ kú. Tó bá láìkọ̀ tá à ń sọ, wà dẹ́ kú lórí page wa. Kí ni problem? So ìbéèrè tọmọbìnrin yìí wá béèrè, ìbéèrè tó béèrè yẹn wípé tí gbogbo àwọn ọkùnrin a fẹ́ ṣe wedding pẹ̀lú ìyàwó wa, àwa ká ìyàwó wa mọ́, a ká mọ́bi tó ti ń ṣe ṣìnà, èmi àti ẹ ká béèrè lọ lóòótọ́, ṣá lè continue wedding yẹn? Ẹ ṣá lè continue wedding yẹn? Ìbéèrè yìí lásán, wàláhì, ó ti clear wípé irọ́ ni Muyideen pa. Wàláhì, ìwọ ọkùnrin tó bá lè gbarú ẹ̀ jáde, àfa fọlọ́nṣọ́, ṣe lè gbarú ẹ̀? Ṣe lè ṣerú ẹ̀? Àfa kílókù, àfa ajígini, àfa jigini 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 wọ́n jà, ṣe lè gbarú ẹ̀? Mufti Manchester, ṣe lè gbarú ẹ̀? Gbogbo ètò ìsìnkú méjì pátá, ṣe lè gbarú ẹ̀? Ṣe lè ṣe kẹkáyàwó yín mọ́, kọkùnrin kan máa bá sùn, kẹ́dẹ̀ tún ṣe wedding pẹ̀lú ẹ̀? Ta ló lè gbarú ẹ̀? Ìyẹn ti fi hàn wá pé irọ́ bánsá ni Muyideen pa. Wàláì, ẹ ká kí n máa play ẹ̀ nìṣó kí tó continue. Ẹ má gbàgbé,